Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìgbà mi, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá wọn òkè ìgbà mi, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbà mi, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Mo bọ́lá fún ọ, èmi bọ́lá fún ọ, mo mà bọ́lá fún ọ, èmi bọ́lá fún ọ. Bí mo bá ti kúnlẹ̀, ìwọ Ọlọ́run á dìde ìrànlọ́wọ́ fún mi. Mo bọ́lá fún ọ, ó mà lágbára o, ọba tó fara tì. Ó mà lágbára o, ọba tó máa jayé. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló ṣiṣẹ́ ìyanu. Èmi lóko táyé mi níbi tọ́lọ́run kò jẹ́ owó. Ó yẹ kí n lè gba ọpẹ́.
Musiliu ọmọ Akínsànyà tó ń gbàgbé Ọlọ́run wọ́n ṣe, Ọlọ́run ti ṣe, bàbá méjì ìrọ̀rùn ló bá dé, ló bá dé. Àyìndé Musiliu Ayédáadé. Èèyàn tó bá fọwọ́ padà rẹ̀ lójú. Nílùú Èkó bí ìyá ní ọjọ́ ní wà Musiliu Ayédáadé. Èèyàn tí ikú dẹ́rẹ́ tì mí sùlẹ̀lẹ̀. Sùlẹ̀lẹ̀ ọlọ́rẹ̀ olówó ní ìsúlẹ̀ sùúrù ọ̀jọ̀ra àgẹ́njọ́. Ó bá jayé títí. Láti Mustapha Dodo èèmọ̀. Olú ayé fújì mọ́ kí ẹ. Ọlọ́run ó ṣe.
Ọlọ́run ti ṣe, bàbá méjì ìrọ̀rùn ló bá dé.
Àyídáyé, àyídáyé.
Àyídáyé, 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 àyídáyé ti dé. Musiliu ọmọ Akínsànyà tó dáfẹ́. Ọlọ́run ó ṣe, Ọlọ́run ti ṣe, bàbá méjì ìrọ̀rùn ló bá dé.
Sanwó-Olú ló ṣe.
Sanwó-Olú ló ṣe yẹn.
Sanwó-Olú ló ṣe.
Sanwó-Olú ló ṣe yẹn.
Àyìndé ní Musiliu Sanwó-Olú ló ṣe.
Ayé tuntun ti dé. Musiliu ọmọ Akínsànyà tó dáfẹ́. Ọlọ́run ó ṣe, Ọlọ́run ti ṣe, bàbá méjì ìrọ̀rùn ló bá dé.
Jókè baby, we recognize presence here. Ìkòdù àgàmọ́ ọmọ ẹ̀kúmẹ́dẹ́ ṣẹ́ńbà mi tọ́jú. His Excellency gómìnà Babájídé. Ọmọ Sanwó-Olú ní ìlú Èkó bí. Anáfíẹ́lẹ̀ Ègùṣì. Honorable Commissioner. Abuja State. Àdúrà wa àgbà àràbà mi.
Sí títí ayé o. Àmín o. Ọlọ́run mi o. Official number mi rè ní Lagos State. Official number mi rè ní gbogbo Lagos State. Àyìndé wá sí wàhálà bá ń bí ọmọ. Ó jẹ́ mọ́tò bí yóò kú nọ́mbà tẹ́ ẹ máa rí rèé. Torí mo ra wá ìkẹ́ Ọlọ́run.
Orí nínú iṣẹ́ mi.
Èmi ra wá ìkẹ́ Ọlọ́run ọba.
Orí nínú iṣẹ́ mi.
Lókè torí mo ra wá ìkẹ́ Ọlọ́run.
Orí nínú iṣẹ́ mi.
Anọ́sì Elégùṣì. Àní mo ra wá ìkẹ́ Ọlọ́run.
Orí nínú iṣẹ́ mi.
Bẹ́ẹ̀ni aláṣọ mo ra wá ìkẹ́ Ọlọ́run.
Orí nínú iṣẹ́ mi.
Bẹ́sì Kútì mo ra wá ìkẹ́ Ọlọ́run.
Orí nínú iṣẹ́ mi.
Mọ́nì dìsáínà àní mo ra wá ìkẹ́ Ọlọ́run.
Orí nínú iṣẹ́ mi.
Jọkẹ́ Lápò àní mo ra wá ìkẹ́ Ọlọ́run.
Orí nínú iṣẹ́ mi.
Bàṣírá Dámilọ́lá Ọlábàdé àní mo ra wá ìkẹ́ Ọlọ́run.
Orí nínú iṣẹ́ mi.
Ilẹ̀ Anímọ̀tà àlàyé mi ọmọ láṣálẹ́ mo ra wá ìkẹ́ Ọlọ́run.
Orí nínú iṣẹ́ mi.
Jíjẹ mímu lásìkò.
La ṣe dúpẹ́ fọlọ́hun.
Màsùlùmọ́ ọmọ láti ọ̀ mọ́ṣ. Jíjẹ mímu lásìkò.
La ṣe dúpẹ́ fọlọ́hun.
Akeem Ẹlẹ́pọ̀ jíjẹ mímu lásìkò.
La ṣe dúpẹ́ fọlọ́hun.
Ṣámà jíjẹ mímu lásìkò.
La ṣe dúpẹ́ fọlọ́hun.
Ṣámà owó ọkọ̀ tó sára. Sọ fún wa jíjẹ mímu lásìkò.
La ṣe dúpẹ́ fọlọ́hun.
Ẹni mo rí Ọlọ́run o, ìwà tó mo rí Ọlọ́run, yàtú kẹ̀kẹ́ ẹ̀jọ̀ sílẹ̀ ọ̀yà o.
Orí Ọlọ́run, bàbá mo rí Ọlọ́run, ojú kẹ̀kẹ́ ìjọ sílẹ̀ ó yá.
The campus, Lord Mayor, òògùn ló fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀.
Wájú òkì.
Lára tó ń ṣe dà. Òògùn ló fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀.
Wájú òkì.
Ìjọba fẹ́ ṣe gbéyàwó.
Báwo ló ti yájọ́?
Àní ìjọba fẹ́ ṣe gbéyàwó.
Báwo ló ti yájọ́?
Kí ọmọ sáyà dìde ńlẹ̀ tó mú jọ
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.